Is not even balanced. Àti wàá mọ̀ ìyàtọ̀ láàrin wèrè àti èèyàn gidi mọ́.
Ha, Tayo, I don't also know that you are thinking what I'm thinking. Nowadays youth, they want to grow a grey hair, but their ages are dying theirs.
Especially those ones that are wearing crazy jeans and they are happy wearing crazy jeans. They look like madmen. Do you know that a madman has a better hope than them? Do you know why?
Kí ni ìdí?
The reason is because àwọn wèrè, gbogbo èèyàn mọ̀ pé wèrè ni wọ́n. In fact, wọ́n máa gbàdúrà fún healing wọn, bó ṣe máa rí ìwòsàn lọ́wọ́ máa wá. Ṣùgbọ́n àwọn tó ń fi aṣọ wèrè ṣe fáàrí wọ̀ títí tó fi máa ya wèrè tán, tí apá àwọn parents ò fi ní ká wọn, wọ́n máa rò pé fashion ló ń ṣe ni.
You are actually right o. But what do you think about the double life youth are living nowadays? Ìgbésí ayé ọ̀tọ̀ náà gbé ńlé, another lifestyle náà gbé ní school. Eléyìí tó wá yà mí lẹ́nu jù ní ti Ọ̀jẹ̀dáre àbí Ọ̀jẹ̀dọ́lá, I don't know. Ẹni tí gbogbo wa mọ̀ pé spirit kókó brother, our spiritual brother. Do you see how God exposed him? Ó kàn fi ẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò lásán ni.
Rẹ̀mí, do you think Ọ̀jẹ̀dáre can do that? Instinct mi sọ fún mi pé Ọ̀jẹ̀dáre kọ́, but according to the report, fingerprint Ọ̀jẹ̀dáre ló rí lára ọ̀bẹ.
Yes! Tó bá ṣe Ọ̀jẹ̀dáre ló pa Justina, tó ta ló wá pa Justina? Báwo ni fingerprint ẹ ṣe wà lára ọ̀bẹ? Ẹ̀yin law student ṣá, ẹ máa rí òótọ́ ọ̀rọ̀ like this, ẹ máa wádìí.
No, that's the truth, because I believe so much in Ọ̀jẹ̀dáre. I know he can do that. Ọ̀jẹ̀dáre is too spiritual for something like that.
Hey, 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 Kitunuke, what kept you so long?
Ẹ wò, ẹ má bínú.
No, why did you come late?
Ẹ ṣe ti mọ wàhálà Professor Smart. Professor Smart ó ti fẹ́ pa mí.
Kí ló ṣe?
Ó máa ń fẹ́ wádìí gbogbo nǹkan tó wá wà nínú skirt yẹn náà.
Hey, can you imagine? Ara nǹkan tá a máa ń sọ lélẹ́yìí o. Mo dẹ̀ gbọ́ pé assistant pastor ni Professor Smart nínú ṣọ́ọ̀ṣì wọn o.
Rẹ̀mí.
Táyọ̀, Táyọ̀, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀.
Rẹ̀mí, Rẹ̀mí.
Ń gbọ́ Tinúkẹ́, what do you have to say about Ọ̀jẹ̀dáre and Justina?
Ẹ wo, Ẹ wo, ọ̀rọ̀ yẹn gbẹnu tán, mo ní parọ́ fún yín. Ó gbẹnu tán. Ẹ máa ń gbọ́ news yẹn.
Ó ló pa.
Gbẹ Ọ̀rọ̀ yẹn ni ẹ wo àfi sùn.
Ọ̀jẹ̀dáre ló pa Justina yẹn.
I don't think Ọ̀jẹ̀dáre can do that.
Excuse me jàre, excuse me. Ò ní máa sọ.